Merci beaucoup.
Happy birthday to you.
Thank you very much. I appreciate it.
Ọmọ bí olórí gbẹ̀yàn rí o. Mbà lè yan tèmi. Wọ́n mọ bí ayọ̀ lè jí gbẹ̀yàn rí o. Mbà lè yan tèmi. Ibi kan náà lọ́gbẹ̀yàn rí o. Àyàrá ò papọ̀ ní. Ẹ̀dá mà ló ń sáré o. Orí òre nìkan.
Ayọ̀dèjì jíire lóde tòní o. Bá a bá pèrè àkọlé àmọ̀ fìdá lálẹ́ gàgàgàgàgàgàgàgà.
Ẹ mọ́ jíire ló pọ̀ lẹ́ o. Àfẹ̀rẹ̀bòjò jíire nísàbẹ̀. Ayọ̀dèjì, bó o bá ti jíire àbùsẹ́bùsẹ́. Revolution Plus ló ní àwọn ajíká ọmọ ń lé o.
Mo bá wọn olúgbó kólúgbó mọ̀ jíire nínú ẹ̀rọ bàbá mi ṣáà ní bó o bá ti jíire àbùbù sébùsé. Lé ọkùnrin mẹ́ta tàwọn tí wọ́n pè lẹ́ni nìkan ṣoṣo ọkùnrin láti mọ̀ ń ṣiṣẹ́ akọni A1 life bí má pẹ̀lú bàbá tó bí ọlọ́mọ mọ̀ jẹ́ lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́.
Ẹni mú kò ẹni kò mọ ẹni wá Ayọ̀dèjì onítọ̀hún kore. Èmi kò ọ́ lónìí, mo kórí owó. Mo kọ́ lónìí, mo kórí ọ̀dá. Mo kọ́ lónìí, mo ti kà ikú tí í ṣe balẹ̀ ọ̀rọ̀. Ayọ̀dèjì o.
Ayọ̀dèjì yóò olówó orí mẹ́fẹ̀ẹ́ ní mọ́ dákọ̀jọ́kọ̀jọ́ orí yìí. Ọ̀pọ̀ èèyàn ló fẹ́ ṣerú èyí tí kú ti gbé wọn kì í bíbí ìṣù. Mo bá ọyọ̀, mo bá ọdúpẹ́ lọ́wọ́ ọba àkọ́dá ayé. Ọba tó ti ń bá ọ ṣe látọ̀jọ́ sí wa. Ayọ̀dèjì yóò, Ayọ̀dèjì yóò, Ayọ̀dèjì yóò. Èmi fẹ́ mọ̀ pẹ̀lú bàbá tó bí ọlọ́mọ bí mo ti pológun ẹrú jọ sí. Mo fẹ́ mọ̀ pẹ̀lú bàbá rẹ bí mo ti pológun àbàjá. Bẹ́ẹ̀ tí ẹ bá jẹ́ ọmọ ní ọmọ ọmọ mi kò revolution ló ní ọmọ kí ọgbọ́n ògùn àrùn.
Ìwọ ọmọ pé gúnugún ni wọ́n rí tó fi ń dẹ̀sà gbàgúrú yẹ. Àkàlàmàgbò ni wọ́n tó fi ń dẹ̀sà bàgẹ̀bàgẹ̀. Ewé yìí ni wọ́n rí tó fi ń dẹ̀sà ọ̀rọ̀ sísọ. Ìwọ ni wọ́n rí tó fi ń dẹ̀sà ẹ̀fẹ̀ ṣíṣe. Àgbà nínú onífẹ̀ẹ́ tí sọ̀rọ̀ jìnlẹ̀.
Ẹwà yóò mọ̀ gbọ́ná. Ọ̀pọ̀ ló pegedé, ọ̀pọ̀ ló pegedé, ọ̀pọ̀ ló pegedé. Nínú elédè tó dédé, ó pegedé. Nínú elédè, òfin ṣe comedy. Bó o bá dé gbangba èdè, kí gbogbo èdè ó gbẹ́nu dákẹ́. Torí dédé kọ́ lẹ́jọ́ méje ní gbàgede akọ̀ṣeré kẹlẹ̀ ìwọ ni gédé elédè tí fi lédè jẹgẹdẹ ó sì pèdè dédé.
Ọmọ ìyá ẹjẹ́ Ayọ̀dèjì lálágbára. Alágbára tí bọ́lágbára lágbára pé kálágbára ó lágbára. Títún agbára gbàgbára lọ́wọ́ alágbára tó bá lágbára kágbára. Tagbára tagbára làwòrán fi máa rẹ̀ gbà.
Ẹ fi solúwo, ẹ fẹ́ wiri, ẹ fi sàpènà, ẹ mú tètè dé, wọ́n ní ẹ wá jẹ Ilésanmí, nílé ìmọ̀ tó bí ọlọ́mọ, òwí fún wọn, Ilésanmí, ó dùn tó yẹ lé ìmọ̀ tó bí yín lọ́mọ, kò sí onírè, wọn ò lè roko nílé yín, kò sí onírè, wọn ò lè yẹ̀nà, kò sí onírè, wọ́n gbé gbòdò kó dú ẹrú síwájú, ẹrú onírè ní ọkọ, ní wọ́n wá onírè ọmọ ìlé ìmọ̀ tó bí yín lọ́mọ.
Ó bá mi lọ́mọ ládé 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 o. Ayọ̀dèjì o, orúkọ ọmọ ìran ni àpèjẹ sí mọ́ òyàn. Ẹ̀wọ̀n ayọ̀ tó di méjì sílé bàbá tó gbọ́n lọ́mọ. Ọ̀pọ̀ èèyàn ló fẹ́ ṣe irú èyí ikú gbé wọn ní àwọn òbí ọ̀wọ́n mi bá dùn máyọ̀ ọmọ.
Ayọ̀dèjì yóò, mo ní ọmọ Ọ̀yọ́ mọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ni ó wá rí nílé ní ìran àtàrí iwájú iwájú lójúkun ń gbé iwájú iwájú ló mọ lọ igi onídàkódà para lé àjà oníjì kọ́jí gbé rònà wọ́n ti sọ ọdún eléyìí náà kó ní ó jẹ́ òun ọ̀sà mọ́dúnmọ́dún nínú owó, nínú ọlá, nínú rẹ̀ bàbá Míṣẹ́lì kò sí bó ṣe lè pẹ́ nílé ayé tó ó ní mọ̀ sàrí ọmọ kó tó di kọ́lọ́ ìkọ́nà oníkó oníkó.
Revolution Plus ló wá ní àwí fún ọ pé o ti ṣọdún èyí náà. Àtúnṣe òmíràn sí i. O ti ṣọdún èyí náà. Àtúnṣe òmíràn sí i. Bàtà bẹ̀rẹ̀ bí wọ́n kò wá dàgbà lọ. O ti ṣọdún èyí náà. Àtúnṣe òmíràn sí i. O ti ṣọdún èyí náà. Àtúnṣe òmíràn sí i. Bàtà bẹ̀rẹ̀ bí wọ́n kò wá dàgbà lọ.
Ẹ máa ṣe wo. Yeah, ọ̀rẹ́ mi, Ọlọ́nàjà. I see you. 1-0. We are coming for you. I'm a revolutionize. I'm a 2 plus here.
Happy birthday to
Thank you very much. I appreciate
Oníjà ògbó bí olúgbógbó tí